Ilé aṣòfin àgbà Lawan ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ síta.
Lójú òpó ìwé ìròyìn Platform Times bákan náà, ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ṣe àyẹ̀wò fún àwọn tí wọ́n fẹ́ díje dupò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Àwọn mẹ́fà òun náà ni wọ́n ṣe àyẹ̀wò fún lánàá òde yìí o. Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn Platform Times.
Láti ojú òpó ìròyìn Platform Times bákan náà, a ó mú àdínkù dé bá bí orílẹ̀-èdè Nàìjíríà bó ti lọ ń yáwó lókè òkun. Lawan ló sọ̀rọ̀ náà síta.
Lójú òpó ìwé ìròyìn Platform Times bákan náà, lórí ipò ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn mọ̀lẹ́bí Sẹ́nitọ̀ Lẹ́kan Balógun wọ́n wà lé lọ́rùn ò pé Sẹ́nitọ̀ Lẹ́kan Balógun lọ gbé adélẹ̀ léyìí tí Ajímọ̀bí fún ẹ o lákòókò tó wà lórí ipò gẹ́gẹ́ bí gómìnà. Ẹnìkan láti ààfin ńlọsọlẹ̀ di mímọ́ o lójú òpó ìwé ìròyìn Platform Times.
Láti ojú òpó ìròyìn Daily Post lónìí, ìjọba ìpínlẹ̀ Katsina ó ti fi òfin de àwíwakùsà àwọn ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ láì gba àṣẹ lọ́wọ́ ìjọba nípínlẹ̀ ọ̀hún.
Lójú òpó ìwé ìròyìn Daily Post bákan náà, àwọn ènìyàn láti ẹkùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà wọn ò má gbaṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè yìí mọ́ o. Alukoro fúnléṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà Frank Mba ńlọ́kẹ́ gbàjarè síta pé èé ṣe ẹ̀yin èèyàn ẹkùn gúúsù ẹ̀ fẹ́ gbaṣẹ́ ọlọ́pàá mọ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ ó máa gbọ́ lójú òpó ìwé ìròyìn Daily Post.
Láti inú ìwé ìròyìn The Punch láàárọ̀ tòní, lórí ọ̀rọ̀ agbaṣẹ́ ọlọ́pàá a ò gba iṣẹ́ ọlọ́pàá yìí, iléeṣẹ́ ọlọ́pàá ti sún ìforúkọsílẹ̀ lórí ẹ̀rọ ayélujára síwájú pẹ̀lú ọjọ́ 10 ní ti ètò ìgbaniwọlé tó ń lọ lọ́wọ́.
Ìdádúró tóun ti ìjákulẹ̀ òun náà ló dé bá ìgbẹ́jọ́ eléyìí tí wọ́n fẹ́ tí wọ́n pè láti dáwọ́ ìfọwọ́ òfin mú Abba Kyari dúró àti gbígbé lọ sí ilẹ̀ Amẹ́ríkà láti lọ jẹ́jọ́. Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn The Nation níbo lọ̀rọ̀ ìgbẹ́jọ́ Abba Kyari dúró. Ẹ ó máa gbọ́ lówùrọ̀ òní.
Láti ojú òpó ìròyìn Daily Post, èrèdí nìyí pàtàkì tí ààrẹ Buhari tó fi kọ àbọ̀ ètò ìdìbò tọdún 2022, Dino Melaye ló sọ̀rọ̀ náà síta o.
Nínú ìwé ìròyìn The Punch bákan náà, ẹ kàn sí ìròyìn kan tó ń tàn kálẹ̀ wípé wọ́n ti sún ìpàgọ́ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC síwájú. Ìròyìn òfegè ni, kò sóhun tó jọ ò wípé ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti sún ìpàgọ́ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú náà síwájú. Ẹ ó máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ nípa ìròyìn ọ̀hún nínú ìwé ìròyìn The Punch.
Láti inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ ní ti ìdìbò tí yóò wáyé ní olúlu ilẹ̀ yìí, ìyẹn láwọn àjọ rẹ̀, àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè yìí INEC ti fi ìdánilójú pé ààyè dọ́gbandọ́gba ni yóò wà fún àwọn adíje dupò àti àwọn olùdìbò láti yan ẹni tó wù wọ́n sí ipò tí wọ́n fẹ́.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune bákan náà, wọ́n ní ìyanṣẹ́lódì ń tẹ̀síwájú láwọn ilé ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ Benue látàrí bí ìpàdé láàrin ìjọba ìpínlẹ̀ Benue àti àwọn òṣìṣẹ́ náà bó ṣe forí ṣọpọ́n. Àwọn ilé ẹ̀kọ́ gíga wo lọ̀rọ̀ náà kàn? Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn Nigerian Tribune.
Látinú ìwé ìròyìn Leadership tó jáde lónìí, gómìnà Mákindé ó ti fagilé gbogbo ètò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ikú Àlàó Akálà láti ṣèdárò ẹni rẹ̀ tó gbòòrò àlẹ́ àṣà.
Lójú òpó ìwé ìròyìn Daily Post, lórí àbẹ̀wò ààrẹ Muhammadu Buhari sí ìpínlẹ̀ Ògùn, ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ti àwọn ọ̀nà kan tí wọ́n sì sọ àwọn ọ̀nà tí àwọn èèyàn yóò gbà láti fi rọ́pò àwọn ọ̀nà tí wọ́n tì. Àwọn ọ̀nà wo lọ̀rọ̀ kàn nípasẹ̀ àbẹ̀wò ààrẹ Buhari sí ìpínlẹ̀ Ògùn? Ẹ ó máa gbọ́ lójú òpó ìwé ìròyìn Daily Post.
A fẹ́ polówó ọjà lókè lọ́hùn, tá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀ yóò máa dé sétí ìgbọ̀nyín láti ìkànnì ọmọlúàbí Splash 106.7 FM. À ń padà bọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún. Pàápàá àǹfààní ọdún tuntun tó gbọ́mọ pọ̀n dáadáa.
Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn Ọlọ́run dá, 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR, ọ̀rẹ́ àgbẹ̀, àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Àǹfààní yóò pin lógúnjọ́ oṣù kìíní ọdún tá a wà yìí.
Do you feel the need to take your business to greater heights, grow your business and services beyond your wildest imagination, and have your business and services get to your targeted audience in good time? Worry no more. The Integrity Station, Splash FM 106.7, has got all it takes to put your business and services on the map and give you the desired reach that you need. With our affordable rates, amazing reach, and quality programs, you can rest assured that we will take your business to greater heights. Do business with us today. For inquiries and advert placements, outdoor coverage, events, and many more, contact us via telephone on 0811 249 0577 or visit our corporate office, Kilometer 1, MKO Abiola Way, Abetu Junction, Abeokuta, Ogun State. Splash FM 106.7, Abeokuta, the Integrity Station. We always have you covered.
Àlọ́ o. Àlọ́. Bí èèyàn bá fẹ́ ralẹ̀ tí kò fẹ́ kó sọ́wọ́ oníjìbìtì, kí làwọn nǹkan tó yẹ kíru ẹni bẹ́ẹ̀ ó mọ̀? Ta ni mọ̀ o? Ó yá, Tádé, sọ fún wa.
Iléeṣẹ́ bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ olóòótọ́, tí kì í parọ́, tí àwọn aráàlú fọkàn tán.
Iléeṣẹ́ IAS gbóúnjẹ fẹ́gbẹ́, kódà ó gbà ó bọ̀. OGJ lẹ́ ń gbọ́ tẹ́lẹ̀. Eléyìí OGJ Plus ni. Ó ga jùjùjù. Torí ilẹ̀ yíkéyìí tẹ́ ẹ bára lọ́wọ́ yìí nílé iṣẹ́ IAS, ìdá 3 péré lẹ máa san nínú owó ilẹ̀ yíkéyìí tó wù yín tẹ́ ẹ fẹ́ rà. Ọ̀fẹ́ lẹ máa gba ilẹ̀ yìí ṣóde ní. Ẹ tún máa mú èyí tó bá wù yín lọ́fẹ̀ẹ́ nínú 100 búlọ́ọ̀kù 7 tàbí báàgì sìmẹ́ǹtì 10. Kò tán síbẹ̀ o. Yàtọ̀ síye tíkẹ́ẹ̀tì oríire tẹ́ ẹ lẹ́tọ̀ọ́ sí ní ìbámu pẹ̀lú owó ilẹ̀ tẹ́ ẹ san. Ẹ tún máa gba tíkẹ́ẹ̀tì kan lọ́fẹ̀ẹ́ sí i. Tẹ́ fi fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì ṣèfàjẹ́. Lọ́gbọ̀n ọjọ́ oṣù kìíní ọdún yìí, OGJ Plus ní lóòótọ́. Ó ga jùjùjù. Pé 09033773189. January 15 ọdún yìí kan láǹfààní yìí mọ́.
Ẹni tó ṣe é fọkàn tán ló yẹ àgbẹ́kẹ̀lé, òun gan ló yẹ abádòwò pọ̀ tó bá jẹ́ ti iná tó ń lo agbára oòrùn. Ẹ mọ̀ wá jìnnà mọ́, Power from the Other Side ń bẹ́ ń kalẹ̀ láti mú ojúlówó jáde o. Solar àti inverter installation tí yóò mú kí iná dúró wá ń bí kọ̀ǹkéré fún àwọn ilé iṣẹ́ ní owó tí ò ṣẹ́ nílé egun ẹ̀. Power from the Other Side ń ta solar gadgets, batteries, panels, inverters, charge controller, solar iron, solar bulbs, mounting accessories, solar street light, solar floodlights àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní iye tí wọ́n ń tà á gan-an ní ìlú Èkó. Àyè ń bẹ́ńlẹ̀ láti kó àwọn tí wọ́n fẹ́ mọ̀ nípa gbígbé solar sílé tàbí sí ọ́fíìsì ní owó kékeré tí yóò máa fún àwọn gan-an lóúnjẹ títí dọjọ́ alẹ́ wọn. Power from the Other Side ń bẹ ní Anike House, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank tí ń bẹ ní ìsàlẹ̀ gbẹ̀yìn lábẹ́òkúta, 09032769065 tàbí 08122660330. Power from the Other Side, ilé iṣẹ́ tí ń ta solar tó ṣe é fọkàn tán.
Ìpìlẹ̀ gangan ládùn ayọ̀. Atlayo Estate and Homes Limited tún gbé mú kẹ̀kẹ́ dé lórí àwọn ilẹ̀ wọn pẹ̀lú àǹfààní tí kò lẹ́gbẹ́. Atlayo Golden Estate onígangan, 250,000 nílẹ̀ wọn lórí plot kan. Atlayo Golden Point Estate Randa Phase 1 àti Atlayo Grace Estate Ọ̀fà Phase 2, 150,000 ní plot àwọn ilẹ̀ wọ̀nyí. Atlayo Mega City Phase 1 Òbúrò Òwò àti Atlayo Success Estate Akíjọlé Ọ̀bádà Extension, 750,000 ní plot àwọn ilẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá ti ń rà á lẹ láǹfààní sí àwọn ohun èlò ilé bíi plasma TV, study fan, washing machine, blender, Android phone àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ sì ni lẹ́bẹ̀ẹ́ kákàkiri ìpínlẹ̀ Ògùn, 30 Lagos Abẹ́òkúta Express Road, Ilé Ẹja lónìbú, lọ́nà tó lọ sí Bíórì Láfẹ́wọ́, Abẹ́òkúta, 08138454500, 08138454500. Ìpìlẹ̀ gangan ládùn ayọ̀. Mo ti donílẹ̀, mo ti dà láyọ̀. Ọjọ́ 31 oṣù tá a wà yìí làǹfààní yóò pín.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀lé ròyìn tẹ̀síwájú láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ìmọ̀gbà pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa yìí láǹfààní láti darapọ̀ mọ́ alójú òpó Facebook wa @SplashFM1067. Tẹ́ ẹ bá ti láì péjì yìí rekete òun lẹ́wọ̀n máa wo Abímbọ́lá Akínọlọ́fẹ́ Túyìn àti Lẹ́kan lòkóso bá ti ń ka ìròyìn ọ̀hún sí létí. Ẹ̀ wá já tẹ̀ sọ́wọ́ wájú nípa àwọn ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn àkọ́kọ́ tí ń bẹ lọ́wọ́ mi náà ló wà látinú ìwé ìròyìn The Nation. Gàdàgbà gàdàgbà náà ló wà nínú àwọn ìwé ńlójoojúmọ́ ilẹ̀ wa léyìí tó kà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà nínú wọn ti bẹ̀rẹ̀ sí ní dùn tí wọ́n sì ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ látàrí bí ìjọba àpapọ̀ bí wọ́n ṣe kásẹ̀ kúrò lórí ìfòfinde Twitter lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ ó ní wọ́n kásẹ̀ kúrò lórí ìfòfinde náà lánàá òde yìí, léyìí tó fún ìkànnì Twitter láṣẹ láti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́kùnrẹ́rẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde kan láti wá alága ìgbìmọ̀ amúṣẹ́yà eléyìí tó ń rí sí ìdúnàdúrà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn aláṣẹ ìkànnì Twitter yẹn, Malam Kashifu Inuwa Abdullahi, ó sọ dímọ̀ pé gbogbo nǹkan tí ìjọba àpapọ̀ fẹ́ kí àwọn aláṣẹ Twitter ó ṣe, gbogbo ẹ̀ náà ni wọ́n ti ṣe o. Wọ́n ní kò sí ṣíṣe kò sí méjì ju kí ìjọba àpapọ̀ kí wọ́n kẹ́sẹ̀ kúrò lórí ìfòfinde Twitter lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Inuwa eléyìí tó sì jẹ́ ọ̀gá àgbà fún àjọ tó ní sí ìdàgbàsókè ìmọ̀ ẹ̀rọ lẹ́ka ètò ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yẹn níta, ó sọ dímọ̀ pé ìjọba àpapọ̀ ó ní wọ́n ti pàṣẹ o kí wọ́n kéde rẹ̀ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n lè bẹ̀rẹ̀ sí ní lo ìkànnì Twitter bẹ̀rẹ̀ láti òní lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lágbàáyé Amnesty International òun náà ni wọ́n ti kí ìjọba àpapọ̀ kú iṣẹ́ tí wọ́n sì gbóríyìn fún wọn látàrí ìpinnu wọn láti kẹ́sẹ̀ kúrò lórí ìfòfinde ìkànnì Twitter lórílẹ̀‐èdè Nàìjíríà. Orílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n kásẹ̀ kúrò lórí ìfòfinde ìkànnì Twitter lẹ́yìn ọjọ́ 222 eléyìí tí wọ́n kéde ìfòfinde ìkànnì ọ̀hún lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní báyìí o, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè yìí ni wọ́n láǹfààní láti lo ìkànnì Twitter lórílẹ̀‐èdè Nàìjíríà.
Látinú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ ní lórí ọ̀rọ̀ Twitter yìí náà ni Twitter ti fèsì ò níbi iṣẹ́ rẹ̀ ti padà sórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà báyìí ni wọ́n ti ní orí ọ̀fẹ́ láti máa kàn sí ojú ìkànnì wọn láì lo èyí tí wọ́n pè ní VPN lẹ́yìn ọjọ́ 222 tíjọba àpapọ̀ gbẹ́sẹ̀ lé iṣẹ́ ìtàkùn ayélujára náà lórílẹ̀‐èdè yìí. Twitter ló jẹ́ pé àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Èkó ní aago 12:30 àárọ̀ ní ó ṣòro fún wọn díẹ̀ kí wọ́n tó wọ orí rẹ̀, ṣùgbọ́n nígbà tí ó fi di aago 4 kọjá ìṣẹ́jú 5, wọ́n ti ní orí ọ̀fẹ́ láti wọ̀ ọ́ bó ti wù wọ́n. Nígbà tó kéde ìpadà rẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà, Twitter fi ìdánilójú hàn wípé ìjọba orílẹ̀-èdè yìí ó farajì láti mú kí ìkópa sí ètò gbogbo ó lọ bó ti yẹ kó lọ. Níbẹ̀ ló ti kọ wípé inú wa dùn láti sọ fún yín pé ìkànnì Twitter ti padà sí ọ̀dà ẹni gbogbo ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àfojúsùn wọn lórílẹ̀-èdè yìí àti káàkiri àgbáyé ni láti sin àwọn ènìyàn dáadáa ní ti ìbásọ̀rọ̀. Ó ní ẹ wá máa wò ó ṣe rí lórílẹ̀-èdè Nàìjíríà, a tún ti padà bẹ̀rẹ̀ iṣẹ́ wa ní pẹrẹwu, àti pé lákòókò yìí gan iṣẹ́ tá ó máa ṣe yóò yàtọ̀ sí eléyìí tá a ti ṣe látẹ̀yìnwá, ní bó ti jẹ́ pé àwọn ènìyàn ní wọ́n lo ojú ìkànnì Twitter láti máa ṣe okòwò, ayẹyẹ gbogbo àti kíkópa sí àwọn ètò tó ṣe gbòógì láàrin ìlú. Láti inú ìwé ìròyìn Punch ni mo ti rí ìròyìn náà níbi Twitter ti fèsì sí iṣẹ́ rẹ̀ tó padà lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn 222 ọjọ́ tíjọba àpapọ̀ tó gbẹ́sẹ̀ lé.
Lójú òpó ìwé ìròyìn Daily Post, ènìyàn sunwọ̀n láàyè ọjọ́ abákùlà àdèrè. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari, lọ́jọ́rú àná òun ló ti bá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kẹ́dùn àti gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ àwọn ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lórí ikú gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ọ̀hún, Olóyè Adébáyọ̀ Aláò Akálà, lẹ́yìn tó gbẹ̀mímì lánàá òde yìí. Ọ̀rọ̀ ìbánikẹ́dùn Ààrẹ Muhammadu Buhari náà ló wà nínú àtìjáde kan ò láti ọwọ́ olùgbanilámọ̀ràn sí Ààrẹ Muhammadu Buhari lórí ètò ìròyìn àti ìpolongo, Fẹ́mi Adésínà. Ó sọ mímọ̀ pé Àlàó Akálà lẹ́yìn tó gbẹ̀mí mì sí ilé rẹ̀ tó wà ní Ògbómọ̀ṣọ́ lówùúrọ̀ àná, eléyìí tí wọ́n ní Àlàó Akálà lẹ́yìn tó jẹ́ ọlọ́pàá nígbà kan rè tó sì jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Nígbà kan rí, Ààrẹ Muhammadu Buhari ló fìdí ẹ̀ múlẹ̀ pé Ọ̀túnba Àlàó Akálà òun ló sin orílẹ̀-èdè Nàìjíríà tọkàntọkàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, eléyìí tó kópa tirẹ̀ nínú ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Nígbà tí Ààrẹ Muhammadu Buhari náà ni wọ́n wá bá mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ kẹ́dùn lórí ikú gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún, pẹ̀lú bó ṣe ní àfojúsùn fún ètò ìṣèjọba rere ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Ààrẹ Muhammadu Buhari gbàdúrà sí Ọlọ́run ọba ò láti tẹ Olóyè Adébáyọ̀ Àlàó Akálà sáfẹ́fẹ́ rere. Ojú òpó ìwé ìròyìn Daily Post, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
Látinú ìwé ìròyìn Leadership láàárọ̀ ní, Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá ti fi fagilé ìsìn àdúrà tó yẹ kó wáyé lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n gbé kalẹ̀ lẹ́yìn tó gbọ́ ikú gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, Olóyè Christopher Adébáyọ̀ Alao Akala. Mákindé tó pè fún ìdákẹ́ ìṣẹ́jú kan fún gómìnà tẹ́lẹ̀ náà, lẹ́ni tó tún fi ìgbà kan rí jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ láàrin ọdún 2003 sí 2007, wàá gbàdúrà kí Ọlọ́run tẹ́ ọkàn rẹ̀ sí afẹ́fẹ́ rere. Àtẹ̀jáde látọwọ́ akọ̀wé ìròyìn àgbà fún gómìnà, Ọ̀gbẹ́ni Taiwo Àdìsá, ló tọ́ka sí pé Gómìnà Mákindé, lẹ́ni tí ó wà níbi àdúrà ọlọ́dọọdún láti bẹ̀rẹ̀ ètò ọdún tuntun míì ní ti ẹ̀ka ìjọba, ló kọ̀ láti ka ọ̀rọ̀ àpilẹ̀kọ tó ti kọ fún ayẹyẹ náà. Ó wá kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí gómìnà tẹ́lẹ̀ rí àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ nínú òṣèlú pẹ̀lú gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ náà, lẹ́ni tí wọ́n ti ní ohun kan tàbí méjì ṣe pẹ̀lú Olóyè Àlàó Akálà. Ṣáájú ni olórí àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ náà, Alhaja Ọlọ́ládé Agboola, ti gbóṣùbà àràbàǹdẹ̀ fún Gómìnà Mákindé fún rírí àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ náà gẹ́gẹ́ bí ohun èlò ló lẹ fún ìmúwá sí ìmúṣẹ àwọn àfojúsùn ìpolongo ìbò tó ṣe lákòókò tó ń díje. Inú ìwé ìròyìn Leadership mo ti rí Gómìnà Mákindé fagilé ètò ìjọba lórí ikú Àlàó Akálà nípínlẹ̀ Ọ̀yọ́.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune bákan náà, adarí ilé-ìgbìmọ̀ asòfin àgbà nílẹ̀ wa, Aṣòfin àgbà Ahmed Lawan, ló ti sọ ọdún mọ́ pé ilé-ìgbìmọ̀ asòfin àpapọ̀ wa ní ìfarajìn láti dájú pé wọ́n ṣiṣẹ́ wọn bó ti tó àti bó ti yẹ nípa ṣíṣe àmútó àwọn ìjọba àjọ ìjọba ìpapọ̀ tọ́rọ̀ kàn, pàápàá jùlọ àjọ tí ń pa wọlé fún ìjọba àpapọ̀ nípasẹ̀ àwọn ìgbìmọ̀ lọ́lọ́kanòjọ̀kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lẹ́gbọ̀n aṣòfin àgbà ilẹ̀ wa. Aṣòfin àgbà Ahmed Lawal ló ṣèlérí lọ́jọ́rú àná lákò tó bá oníròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti ṣe àfihàn ìkúrú ọkàn rẹ̀ lórí gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà ń jẹ lábẹ́ ìṣàkóso Ààrẹ Muhammadu Buhari, eléyìí tí wọ́n ní wọ́n fi gbogbo ìgbà yáwó nílé òkèrè. Aṣòfin àgbà Ahmed Lawal sọdún mẹ́ pé ọ̀nà kan ṣoṣo láti mú ẹ̀dínkù bá yíyáwó ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso Ààrẹ Muhammadu Buhari, òun náà ni láti ṣe àfikún ìpawọlé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bẹ̀rẹ̀ láti oṣù yìí lọ, ìgbìmọ̀ ìṣàkóso ilé-ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ wa, òun náà ni wọn yóò máa fi kùn lukùn pẹ̀lú àwọn àjọ ìjọba àpapọ̀ tí ń pawó wọlé lóòrèkóòrè lójú ọ̀nà àti ṣe àmójútó wọn lótìtọ́ àti bó ti yẹ. Bákan náà ló ní pé nǹkan ti rú gọ́gọ́ sí o lẹ́ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ní adarí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa tí òun jẹ́ aṣíwájú rẹ̀ ló ń fi àrídájú hàn fún àwọn ológun orílẹ̀-èdè yìí pé gbogbo àtìlẹ́yìn tí wọ́n bá nílò nípasẹ̀ ọ̀rọ̀ òfin, òun náà làwọn yóò ṣe fún ọ, táwọn yóò sì buwọ́ lu owó ìyówó tí wọ́n bá gbé wá láti ẹ̀ka ìṣàkóso láti fi ṣe àfikún agbára àwọn ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó gbóríyìn fún àwọn ológun àti àwọn òṣèlétò ààbò lórílẹ̀‐èdè yìí látàrí bí wọ́n ṣe ń gbógun ti àwọn agbésùmọ̀mí tó ń ti kó àṣẹrùbàlù tí wọ́n yọ orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nu, pẹ̀lú bí ó ti ṣe sí ohun èlò tó tó fún wọn, ṣùgbọ́n wọ́n ń sa gbogbo ipá wọn láti dájú pé ètò ààbò tó gbópọn ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
Láti ojú òpó ìròyìn Daily Post náà ni mo ti rí ìròyìn léyìí tó ní ṣe pẹ̀lú Aṣòfin àgbà Ahmed Lawan. Ààrẹ ilé aṣòfin àgbà Ahmed Lawan ti gbà wípé ilé aṣòfin àgbà kẹsàn-án lábẹ́ ìṣèjọba rẹ̀ kò pé dáadáa, àti pé Kò dáńtọ́ bó ti yẹ kó rí àti pé wọ́n ṣe àwọn àṣìṣe kan. Lawal ló sọ pé látàrí eléyìí, ilé aṣòfin àpapọ̀ ọ̀hún yóò ṣe àtúnṣe àwọn àṣìṣe tó ṣe kí ìta àwọn kó tó wá sí òpin. Ó sọ eléyìí ní ọjọ́rú nígbà tí ó ń gbàlejò àwọn ikọ̀ àgùnbánirọ̀ tí wọ́n jẹ́ akọ̀ròyìn tí wọ́n wá ṣe àbẹ̀wò sí i láti bá a ṣe kọ́wọ́ dọ́wọ́ ìdùnnú lórí ọjọ́ ìbí rẹ̀ tó pé 63 lókè èèpẹ̀ nílùú Àbújá. Ààrẹ ilé aṣòfin àgbà sọ pé ilé aṣòfin àgbà àti ilé aṣòfin àpapọ̀ ó farajì láti sin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bó ti yẹ ní ṣíṣe àwọn ojúṣe wọn ní ìbámu pẹ̀lú òfin orílẹ̀-èdè yìí. Níbẹ̀ ló ti fi kún pé kò sí iye orúkọ tí àwọn alárìíwísí lè máa pè wọ́n tó lè mú kí ilé aṣòfin àpapọ̀ àti ilé aṣòfin àgbà kí ó gbójú kúrò lára àwọn tó yẹ kó ṣe fún àwọn ará ìlú ní kí ìdàgbàsókè àti ìlọsíwájú kó lè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ojú òpó ìròyìn Daily Post ni ìròyìn náà wà.
Lójú òpó ìwé ìròyìn Daily Post bákan náà, aṣíwájú ẹgbẹ́ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re, Bàbá Ayọ̀ Adébánjọ, lánàá òde yìí òun náà ló ti sọ èrèdí o tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re òfin ní ṣe àtìlẹ́yìn fún àfojúsùn tó ń ti àníyàn aṣíwájú lápapọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tàbí àwọn adíje dupò ààrẹ tó kù tí wọ́n lè fẹ́ díje lábẹ́ àwọn àsíá ẹgbẹ́ òṣèlú lọ́kànjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá Ayọ̀ Adébánjọ ńlọsọdún mẹ́pẹ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re kò ní ṣe àtìlẹ́yìn fún Tinubu àtàbí adíje yòówù àyàfi tí wọ́n bá ṣe àyípadà sí ìwé òfin orílẹ̀‐èdè Nàìjíríà tá à ń lò. Ó tọ́ka sí pé àyàfi o tí wọ́n bá ṣe àtúntò sí orílẹ̀‐èdè yìí, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ò ní ṣe àtìlẹ́yìn fún adíje dupò ààrẹ kankan. Láàkó tí bàbá Ayọ̀ Adébánjọ tí wọ́n bá oníròyìn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Èkó lánàá, ó tẹnumọ́ pé Tinubu lẹ́tọ̀ọ́ láti díje dupò ààrẹ lọ́dún 2023. Ó ní nígbà tí Tinubu ò rọ́ lápá, bẹ́ẹ̀ sì ni kò rọ́ lẹ́sẹ̀, gẹ́gẹ́ bí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ṣe là á kalẹ̀, Tinubu lẹ́tọ̀ọ́ láti díje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023. Ẹ fẹ́ kàrin òun lákà gbádùn, ẹ mú ìwé ìròyìn Daily Post kẹ́ka sọ̀wọ́ wájú.
Láti ojú òpó ìròyìn Daily Post láàárọ̀ tòní, níbi Bọ́lá Ahmed Tinubu ti kéde wípé òun nífẹ̀ẹ́ láti díje du ipò ààrẹ lọ́dún 2023, gbogbo ètò ní igun ti igbákejì ààrẹ Yẹmi Ọ̀ṣínbàjò ló ti wá sí wa pé báyìí. Tinubu, lẹ́ni tí ó jẹ́ aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC àti bàbá ìsàlẹ̀ fún igbákejì ààrẹ lọ́jọ́ Ajé, ló kéde ìfẹ́ ọkàn rẹ̀ láti díje fún ipò ààrẹ lẹ́yìn tó ṣe ìpàdé pẹ̀lú ààrẹ Muhammadu Buhari tán. Nínú àtẹ̀jáde kan lẹ́yìn ìpàdé ọ̀hún, Tinubu sọ wípé ìdí èròǹgbà òun láti di ààrẹ orílẹ̀-èdè yìí ló ti jẹ́ àlá ọjọ́ pípẹ́ ẹnìkan.
Lójú òpó ìwé ìròyìn Daily Post bákan náà, ní ìbámu pẹ̀lú àbẹ̀wò ààrẹ Muhammadu Buhari wá sí ìpínlẹ̀ Ògùn lónìí òde yìí, àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ alágbára o sí gómìnà ìpínlẹ̀ yìí, ọmọbakùnrin Dàpọ̀ Abíọ́dún, wípé Dàpọ̀ Abíọ́dún mú ààrẹ Buhari lọ sí àwọn ọ̀nà tó bàjẹ́ ní ìpínlẹ̀ Ògùn bí ọ̀nà Sango Ọ̀tà, Àkútè, Alágbolé, Ìjókòó àti àwọn ọ̀nà tó bàjẹ́ mìíràn lábẹ́ ìjọba ìbílẹ̀ Ifọ̀ àti Adó-Odò Ọ̀tà. Ìwé ìròyìn Daily Post jábọ̀ rẹ̀ pé gómìnà Dàpọ̀ Abíọ́dún lọ́jọ́rú àná ló kéde rẹ̀ lójú òpó Facebook rẹ̀ wípé ààrẹ Muhammadu Buhari yóò máa wà ní ìpínlẹ̀ Ògùn lónìí láti ṣí àwọn ojú ọ̀nà àti àwọn ilé alákọ̀ọ́pọ̀ eléyìí tí ìṣèjọba rẹ̀ kọ́. Gómìnà Dàpọ̀ Abíọ́dún òun náà ló wá ké sí gbogbo olùgbé ìpínlẹ̀ Ògùn láti pàápọ̀ pẹ̀lú rẹ̀ láti kí ààrẹ Muhammadu Buhari káàbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fèsì o lórí ọ̀rọ̀ tí gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ pẹ̀lú bó ṣe ń ké sí àwọn olùgbé ìpínlẹ̀ yìí láti kí ààrẹ Muhammadu Buhari káàbọ̀ sí ìpínlẹ̀ Ògùn. Lára àwọn ènìyàn tó sọ̀rọ̀ lábẹ́ kọ́mẹ̀ntì ojú òpó Facebook gómìnà Dàpọ̀ Abíọ́dún ọ̀nà láti rí Bello Isiaka léyìí tó ń fèsì sí ọ̀rọ̀ tí gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ pé Dàpọ̀ Abíọ́dún mú ààrẹ Buhari lọ sí ojú ọ̀nà Ìjókòó, Alágbàdo, Òjòdú, Àkútè láti lọ mọ bí nǹkan ṣe bàjẹ́ tó lójú ọ̀nà òun pẹ̀lú bó ṣe dá sí àwọn ènìyàn tí wọ́n gbé lágbègbè náà. Oyèdélé Oyèwùmí ń lọ sọdún mọ́ pé Òjòdú Bẹ́gà.
Alágbolé Àkútì Àgbàdo Ìjókòó sí Sango ló jẹ́ pé ó yẹ kó o mú ààrẹ Buhari lọ síbẹ̀ láti lọ sí àwọn ọ̀nà wọ̀nyí, kó má mú lọ sí àwọn ọ̀nà tó ṣe rẹgbẹ̀gbìn láwọn ojú ọ̀nà gbogbo ní ìpínlẹ̀ Ògùn. Ojú òpó ìwé ìròyìn Daily Post tó jáde lójúmọ́ òní, níbẹ̀ ni mo sì ròyìn náà kà pẹ̀lú bí àwọn ènìyàn wọ́n ṣe ń rọ gómìnà Dàpọ̀ Abíọ́dún pé bí Buhari bá ti wá sí ìpínlẹ̀ Ògùn, yá mú lọ sójú ọ̀nà Sango Ọ̀tà, Alágbolé Àkútò Ìjókòó àti àwọn ọ̀nà tó bàjẹ́ mìíràn ní ìpínlẹ̀ yìí. Ojú òpó ìwé ìròyìn Daily Post tó jáde lójúmọ́ òní, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
Láti ojú òpó ìròyìn Daily Post bákan náà, ìjọba ìpínlẹ̀ Katsina ti ṣe kìlọ̀ fún àwọn ará ìlú tí wọ́n lọ́wọ́ nínú wíwa kùsà lọ́nà àìtọ́ nípínlẹ̀ náà láti dẹ́kun ìwà yìí tàbí kí wọ́n kojú wàhálà, kí wọ́n kojú òfin. Alákòóso fún ìdàgbàsókè ohun àlùmọ́ọ́nì nípínlẹ̀ náà, Alhaji Abdullahi Imam, ló sọ eléyìí di mímọ̀ lákòókò tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọ́fíìsì rẹ̀ ní Ọjọ́rú. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ alákòóso ọ̀hún, akọ̀wé àgbà ní iléeṣẹ́ náà, Alhaji Hasan Musa Fantua, ló sọ pé àṣẹ yìí ló pọn dandan níbi wọ́n ti wo ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ̀ ní ẹ̀ka ìwakùsà àti láwọn ètò gbogbo tó wà ní ìpínlẹ̀ náà. Alákòóso wá gba àwọn awakùsà tí wọ́n nífẹ̀ẹ́ láti máa wakùsà ní ìpínlẹ̀ náà níyànjú látẹ̀lé àwọn ìlànà tó tọ́ tó yẹ tí ìpínlẹ̀ náà tó ti là kalẹ̀. Níbẹ̀ ló ti tẹ̀síwájú láti tẹnumọ́ wípé awakùsà káwakùsà tí ọwọ́ ìjọba bá tẹ̀ wípé kò wakùsà pẹ̀lú ìlànà tí ìjọba fà kalẹ̀ ní ìpínlẹ̀ náà ni yóò fojú we iná òfin. Níbẹ̀ ló sọ pé ìjọba, iléeṣẹ́ fún ìdàgbàsókè ohun àlùmọ́ọ́nì àti iléeṣẹ́ ìjọba àpapọ̀ fún ìwakùsà nípínlẹ̀ ọ̀hún ló ti ń ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí wọ́n wakùsà àti láti lè fi àyè gbà wọ́n láti lè máa wakùsà ní ìpínlẹ̀ náà níwọ̀n tí wọ́n bá tẹ̀lé ìlànà àti òfin tíjọba ìpínlẹ̀ ọ̀hún tó fi ńlẹ̀. Ojú òpó ìròyìn Daily Post ni ìròyìn náà wà.
Lójú òpó ìwé ìròyìn Daily Post bákan náà, wọ́n ní pẹ̀lú bí ààrẹ Buhari yóò ṣe ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Ògùn lónìí, ìjọba ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n ti kéde rẹ̀ pé àwọn yóò máa ti àwọn ọ̀nà kan pa ò nígbà tí wọ́n gba àwọn awakọ̀ lámọ̀ràn láti lo àwọn ọ̀nà Àbújá láti débi tí wọ́n lọ. Ìwé ìròyìn Daily Post ń ló jábọ̀ rẹ̀ wípé àtẹ̀jáde kan láti ọwọ́ àjọ Trace, tó jẹ́ àjọ tí ń ṣe àmútò ọ̀rọ̀ ojú pópó àti lílọ bíbọ̀ ọkọ̀ ní ìpínlẹ̀ yìí, wọ́n ní ojú ọ̀nà Abẹ́òkúta Kọba Pẹ́sì Ṣèwọ́n tó fi dé Ṣàgámù interchange, òun náà ni yóò di títì pa ọ̀ níbi aago 4 ìrọ̀lẹ́ òní, nígbà tí Ìjẹ̀bú Òde Mọ́jọ́dá, òun náà ni wọn yóò tì bẹ̀rẹ̀ láti aago 6 òwúrọ̀ ní tí di aago 1 ọ̀sán. Àtẹ̀jáde kan láti ọwọ́ alukoro àjọ Trace, Babatunde Akínbíyì, ń lọ ṣe àfikún rẹ̀ wípé ojú ọ̀nà Ṣìwọ́n sí Ìpẹ́rù Rẹ́mọ àti Ṣìwọ́n sí Owó Díẹ̀ Gbá Ọ̀fadà Mòwe Ìbàfọ̀, òun náà ni àwọn èèyàn òun ni wọn yóò tún gbé tìpa ò lójú ọ̀nà àti fún ààrẹ Muhammadu Buhari láàyè láti lọ sí àwọn iṣẹ́ àkànṣe lọ́lọ́kan-jọ̀kan eléyìí tí ìṣèjọba gómìnà Dàpọ̀ Abíọ́dún ti parí. Ẹ fẹ́ ka ìròyìn ọ̀hún lọ́kà gbádùn láti mọ àwọn ọ̀nà Àbújá tí àjọ Trace là kalẹ̀, ẹ kàn sójú òpó ìwé ìròyìn Daily Post kẹ́ka sọ̀wọ́ wájú.
Láti inú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ òní, iléeṣẹ́ ọlọ́pàá ti sún ètò ìforúkọsílẹ̀ rẹ̀ síwájú di pẹ̀lú ọjọ́ 10. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ló ti ṣe ìsúnsíwájú fún ètò ìforúkọsílẹ̀ ní ti ìgbaniwọlé sí iléeṣẹ́ ọlọ́pàá tọdún 2021 tó ń lọ lọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀‐èdè yìí tí wọ́n bá nífẹ̀ẹ́ tí wọ́n sì yẹ láti di constable ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọjọ́ tuntun tí wọ́n sọ pé ètò ìforúkọsílẹ̀ yóò wá sópin lójú òpó ìtàkùn iléeṣẹ́ ọlọ́pàá ní ọjọ́ Àbámẹ́ta tí ń ṣe ọjọ́ 22 oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí. Pẹ̀lú ìsúnsíwájú yìí, iléeṣẹ́ ọlọ́pàá wá sọ pé ojú òpó ìforúkọsílẹ̀ rẹ̀ yóò wà ní ṣíṣe títí di òru alẹ́ ọjọ́ tí wọ́n ṣẹ̀ kéde yìí. Láti ọ̀dọ̀ alukoro iléeṣẹ́ ọlọ́pàá Frank Mba ní àtẹ̀jáde náà ló ti jẹ jáde ní ọjọ́rú. Ó sọ pé ìsúnsíwájú ní ti ètò ìforúkọsílẹ̀ yìí ló pọn dandan láti fi tó àwọn ènìyàn létí tí wọ́n ní orí ọ̀fẹ́ tàbí tí wọ́n fẹ́ láti di ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí. Ó ní ní pàtàkì jùlọ bí ẹ bá wò láti gúúsù ìlà oòrùn, gúúsù gúúsù ẹkùn ìdìbò orílẹ̀‐èdè yìí àti ìpínlẹ̀ Èkó, yóò fún wọn ní àǹfààní láti tẹ̀lé àwọn tí wọ́n Nílò àti láti lè pé iye gan tí wọ́n fẹ́ ní agbègbè kọ̀ọ̀kan. Àgbéjáde ní ti àlàyé tó ṣe, ó sọ pé àpapọ̀ àwọn tí wọ́n ti forúkọ sílẹ̀ báyìí láti ọjọ́ 7 oṣù kínní ọdún 2022 ní àpapọ̀ wọn jẹ́ 1,185, ìyẹn 8,005. Nígbà tó sọ wípé nínú eléyìí, 1,400, 1,404, àwọn olùforúkọsílẹ̀ tí ò ti pé ìdá 2 tán lápapọ̀ àwọn tí wọ́n ti forúkọ sílẹ̀ ni wọ́n ti ní oní márùn-ún ló wá láti ìpínlẹ̀, oní márùn-ún láti àwọn ìpínlẹ̀ kan, níbi tí a ti rí gúúsù ìlà oòrùn tó ní márùn láti àwọn ìpínlẹ̀ kan pẹ̀lú gúúsù ìlà oòrùn, pẹ̀lú 261, 261, tó wá láti ìpínlẹ̀ Èkó àti Anambra, léyìí tó ní iye tó kéré púpọ̀ jù tó jẹ́ ẹgbẹ̀rún 128, ìyẹn àwọn tí ó forúkọ sílẹ̀. Inú ìwé ìròyìn Punch mo ti rí ìròyìn ọ̀gá. Iléeṣẹ́ ọlọ́pàá ó sún ètò ìforúkọsílẹ̀ síwájú pẹ̀lú ọjọ́ 10.
Ní ìbámu pẹ̀lú ìròyìn tó ṣẹ̀ka tán yìí, balance ìròyìn tó kà yìí, òun náà ló wà lójú òpó ìwé ìròyìn Daily Post, eléyìí tó kà wípé alukoro fúnléṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Frank Mba ń ló ti ní àyè ṣe kí ló dé àwọn ènìyàn ẹkùn gúúsù orílẹ̀‐èdè Nàìjíríà wọn ò máa fẹ́ ṣiṣẹ́ ọlọ́pàá o. Ìdí nìyí tí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi ṣe àfikún ọjọ́ eléyìí tí àwọn èyí ò fi láǹfààní láti gba fọ́ọ̀mù ìyẹn fún àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní wípé ní ìpínlẹ̀ Èkó, àwọn ènìyàn tí wọ́n gba fọ́ọ̀mù wípé àwọn fẹ́ ṣiṣẹ́ ọlọ́pàá ó ní wọ́n tó 261, 261, nígbà tí ìpínlẹ̀ Anambra ń lò ní 118, eléyìí tó kéré púpọ̀ sáwọn ènìyàn tó gba fọ́ọ̀mù láwọn ẹkùn tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ènìyàn ẹkùn gúúsù orílẹ̀‐èdè yìí wọn ò fẹ́ ṣiṣẹ́ ọlọ́pàá mọ́ o. Ojú òpó ìwé ìròyìn Daily Post níbẹ̀ mo ti ròyìn náà kà.
Láti ojú òpó ìròyìn Daily Post lèmi náà ti rí eléyìí. Aṣòfin àgbà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí, Dino Melaye, ló ti fi ẹ̀sùn kan ààrẹ Muhammadu Buhari pé èrèdí nìyí tó fi kọ̀ láti bọ́wọ́ lu àbá ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí. Ó ní gan tó ṣokùnfà rẹ̀ ní ìbẹ̀rù gbígbé èsì ìdìbò jáde lórí ẹ̀rọ ayélujára. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ààrẹ Buhari ló kọ̀ láti bọ́wọ́ lu àbá ètò ìdìbò tí wọ́n ṣe àtúnṣe rẹ̀ lọ́dún 2021, léyìí tí wọ́n gbé tí ilé aṣòfin àpapọ̀ tó talari sí. Ààrẹ ló sọ wípé bíbọwọ́ lu àbá ètò ìdìbò láti sọ di òfin yóò dá wàhálà sílẹ̀ láàrin àwọn ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè yìí. Níbẹ̀ náà ló tún tọ́ka sí ọ̀rọ̀ àìsí ààbò gẹ́gẹ́ bí èrèdí kan pàtàkì tó ń fi wà wọ́ọ̀rọ̀ lórí bíbu ọwọ́ lu àbá ètò ìdìbò náà. Ó ní àwọn nǹkan tó kọ́ka sí káàkiri ló tún ṣe pàtàkì lébi tó sọ pé ètò ìdìbò abẹ́lé ló ní tààrà fún àwọn ẹgbẹ́ òṣèlú. Ṣùgbọ́n Dino Melaye, lórí àwọn ìgbéjáde rẹ̀ lórí ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ Facebook rẹ̀ ní ọjọ́rú, níbẹ̀ ló sọ pé ìgbésẹ̀ náà ló jẹ́ ara ìlànà àti ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti ṣe màgòmágó ní ti ìdìbò ọdún 2023, nítorí pé bí wọ́n bá bọwọ́ lò ó, wọn yóò máa gbé èsì ìdìbò jáde tí yóò sì ṣòro láti ṣe màgòmágó èsì ìdìbò tí wọ́n ti gbé jáde lórí ẹ̀rọ ayélujára. Ìwé ìròyìn Daily Post, lójú òpó ibẹ̀ ni mo ti rí ìròyìn náà kà láàárọ̀ òní.
Lójú òpó ìwé ìròyìn Platform Times, ọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan náà ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ jáde o nípa ẹni tó kàn nípa olóyè àti Olùbàdàn tilẹ̀ Ìbàdàn. Ẹnìkan láti ààfin Olùbàdàn tilẹ̀ Ìbàdàn náà ló ti ní pé àwọn mọ̀lẹ́bí Sẹ́nitọ̀ Lẹ́kan Balógun, eléyìí tó jẹ́ ẹni tó kàn láṣìdépò Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn mọ̀lẹ́bí rẹ̀ wọ́n ní wọ́n ti wà lé lọ́rùn tí wọ́n sì ń fúngun mọ́ pé àní ó lọ gbé adé tí Ajímọ̀bí gbélé ẹ lórí, lọ gbélẹ̀ kó lè dépò Olùbàdàn tilẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bí ẹni ọ̀hún ṣe sọ, wọ́n ní àwọn mọ̀lẹ́bí ọ̀hún òun náà ni wọ́n ṣe ìpàdé papọ̀ pẹ̀lú aṣòfin àgbà Lẹ́kan Balógun, tí wọ́n sì gbà á lámọ̀ràn pé ẹjọ́ tó gbé lọ sílé ẹjọ́ tó ń ti adé tí Ajímọ̀bí tó gbélé lórí, kó lọ gbélẹ̀, àìjẹ́bẹ̀ ìtàn ò ní dáríjì. Ẹni ọ̀hún ló sọ fún àwọn oníròyìn ìwé ìròyìn Platform Times wípé ìgbésẹ̀ ọ̀hún ló ṣeé ṣe o kó ṣe àkóbá fún Sẹ́nitọ̀ Lẹ́kan Balógun láti dépò Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, eléyìí tó sọ mímọ̀ pé ẹni yòówù tó bá fẹ́ dépò Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, wọ́n gbọ́dọ̀ fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn ọjọ́ 14.
Tí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn bá wàjà, wọ́n ní ní ìbámu pẹ̀lú ọjọ́ tí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn tó wàjà ní Ọba Sálíù Adétúnjì, wọ́n ní gbèdéke yìí òun náà ni yóò wá sópin o lọ́jọ́ 16 oṣù kínní ọdún 2022. Ìwé ìròyìn Platform Times ṣàlàyé síwájú sí pé kódà kí Sẹ́nẹ́tọ̀ Lẹ́kan Balógun kó gbọ́ràn sí mọ̀lẹ́bí rẹ̀ lẹ́nu láti gbé adé tí Ajímọ̀bí gbélé lórí láti gbélé, ó ṣeé ṣe kó tún má láǹfààní láti dépò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, nítorí pé ẹni yòówù tó bá máa dépò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ó gbọ́dọ̀ jẹ́ olóyè àgbà, ìyẹn high chief nílẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n ọ̀rọ̀ Sẹ́nitọ̀ Lẹ́kan Balógun ò rí bẹ́ẹ̀, nítorí pé ó ti lọ gbadé lọ́wọ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Abíọ́lá Ajímọ̀bí. Ẹni ọ̀hún ṣàlàyé pé ẹni tí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kan, òun náà ló gbọ́dọ̀ wá ní ìbámu pẹ̀lú ojú ọ̀nà mọ̀lẹ́bí ẹgbẹ́ àgbà eléyìí tí Sẹ́nitọ̀ Lẹ́kan Balógun eléyìí tó wà. Ṣùgbọ́n ní báyìí o, wọ́n ní ó ṣeé ṣe kí Sẹ́nitọ̀ Lẹ́kan Balógun kó má láǹfààní láti dépò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn pẹ̀lú bí àwọn mọ̀lẹ́bí rẹ̀ bó ṣe wà lé lọ́rùn pé kó lọ gbé adé tí Ajímọ̀bí tó gbélé lórí, kó lọ gbé kalẹ̀ kó lè láǹfààní láti dépò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ojú òpó ìwé ìròyìn Platform Times níbẹ̀ mo ti ròyìn náà kà.
A fẹ́ polówó ọjà, tá a bá padà dé tí fún tẹ̀dọ̀rọ̀ yìí yóò tún máa tẹ̀ sọ́wọ́ iwájú. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ọdún yìí á sàn wá síre, á sàn wá sáyọ̀.
Kí ọdún ó lè sàn wá síre, sàn wá sáyọ̀. Ẹ ti gbọ́ nípa Frabjos Farmers Club, FFC. Èyí ní àǹfààní ńlá iléeṣẹ́ Frabjos Family Estate and Investment Limited gbé kalẹ̀ fún àwọn àgbẹ̀ àroko bọ́dúndé láti darapọ̀ pẹ̀lú ₦15,000. Pẹ̀lú ₦15,000 yìí ni wọ́n ti gba ilẹ̀ plọ̀tì kan ní Kọbapẹ́ tàbí Ọbafẹ́ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ FFC. Àwọn àǹfààní tó wà níbẹ̀ pọ̀ yéye o. Ẹgbẹ́ ni yóò bá yín roko, dáko àti kórè tí yín ni kẹ́ẹ̀kan máa gbélé pawó. Ìdánilẹ́kọ̀ọ́ máa wà lórí bí ó ṣe máa tẹ̀síwájú nínú FFC. Ẹ wá darapọ̀ mọ́ wa lónìí kí ẹ máa jèrè gọbọi nínú iṣẹ́ ọ̀gbìn. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Frabjos Family Estate and Investment Limited tó wà ní Jídé Johnson, beside Ira Kitchen, Òkèléwó, Abẹ́òkúta. Telephone 08058015535, 08058015535. Ẹ wá darapọ̀ mọ́ Frabjos Farmers Club lónìí fún ìlọsíwájú rere. Terms and conditions wà o.
Ẹ̀gbọ́n, ta ni? Ta ni àníta ló sọ pé òun ò mọ̀? Wọ́n ń lé, wọ́n ń lé, wọ́n ń lé, wọn ò lè bá. Òtítọ́ inú, ìfẹ́ àti ọ̀yàyà, àpọ́nlé tí ò láfiwé. Àwọn òṣìṣẹ́ ilé ìta fóònù sí mọ̀ gan ló mára tóníbàárà pẹ̀sẹ̀. Nílé ìta fóònù sí mọ̀, ojúlówó pọ́nbélé làwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà níbẹ̀. Àlùbáríkà ló gorí iṣẹ́ wọn. Òun ìbùkún Ọlọ́run tó múni là ló fà á tó fi jẹ́ pé ẹ̀dínwó tí ò láfiwé ní gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà ní sí mọ̀. Bí owó tó fẹ́ fi ra fóònù ò bá tí ì pèsè ọ lọ́wọ́, lọ́sàn wọn bá tó wà sílé ìta fóònù sí mọ̀. Lọ́wọ́ kan, wàá gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọ̀ ọ́. Wàá máa wá sanwó tó kù ní san díẹ̀díẹ̀. Tó bá ṣe pé èmi lẹ́yìn ni, ilé ìta fóònù sí mọ̀ gan táyé ń gba tiẹ̀ yìí. Màá sọ fẹ́nìkan, màá tún sọ fẹ́nìkan, ó yá tún já jọ sọ fẹ́nìkan pé òkè téńté lókè ìléwó ni ilé ìta fóònù sí mọ̀ wà. Rí dájú pé òkè yẹn gan ló gbà lọ. Torí ilé ìta fóònù sí mọ̀ kankan ò sí ń sàlẹ̀. Lókè ìléwó, sí mọ̀ kan tún wà ní Láfẹnwá, ládojúkọ First Bank. Pé 09060846451. Sí mọ̀.
Do you feel the need to take your business to greater heights, grow your business and services beyond your wildest imagination, and have your business and services get to your targeted audience in good time? Worry no more. The Integrity Station, Splash FM 106.7, has got all it takes to put your business and services on the map and give you the desired reach that you need. With our affordable rates, amazing reach, and quality programs, you can rest assured that we will take your business to greater heights. Do business with us today. For inquiries and other placements, outdoor coverage, events, and many more, contact us via telephone on 0811 249 0577 or visit our corporate office, Kilometer 1, MKO Abiola Way, Abetu Junction, Abeokuta, Ogun State. Splash FM 106.7, Abeokuta, the Integrity Station. We always have you covered.
Lójúmọ́ tí wọ́n lónìí ní ìmọ̀ ìjìnlẹ̀ tó ti gbòde, pàápàá lórí iṣẹ́ àgbẹ̀ tí ọ̀tọ̀ òkùrú náà fẹ́ kó lé lórí. Iléeṣẹ́ kan rèé tó ti ṣetán láti fún àwọn ènìyàn láǹfààní aláìlẹ́gbẹ́ tó kọjá bẹ́ẹ̀. Aláṣeyọrí Classy Home and Property Limited ní bẹ́ẹ̀ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwọn, àwọn àǹfààní tẹ́ jẹ́ ń bẹ̀ pọ̀. Pàápàá ilẹ̀ oko òṣèlẹ̀ Àpẹ́sì Village àti Alábàtà, ₦40,000 ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ó gba ìlàjì sí. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi kan lẹ́gbà sí. Bẹ́ẹ̀ sì ní ilẹ̀ oko Ọ̀pẹ́jì, 30,000 ní plọ̀tì kan bẹ̀. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ti láǹfààní láti gba ìdajì sí. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi plọ̀tì kan lẹ́gbà sí. Bẹ́ẹ̀ bá ti ń ra àwọn ilẹ̀ yìí, làwọn tó fẹ́ bá yín dúnàdúrà pàápàá lórí oko yóò ti wà níkàlẹ̀. 4 Moshood Abiola Way, Ọlọ́runṣògo, nílé gogoro Daily Express Furniture gan ni wọ́n wà lábẹ́òkúta. 08033086557, 08033086557. Ọgbọ́n ọ̀tún rèé láti dáwọ́lé iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú ìmọ̀ tó gáyàtà, nítorí pé ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe àṣeyọrí lọ́dọ̀ tiwa. Ogúnjọ́ oṣù kìíní ọdún tá a wà gan làǹfààní yóò pin.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà sí fún tẹ̀dọ̀rọ̀ yìí ń tẹ̀síwájú láti ìkànnì Ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook wa at Splash FM 1067. Bẹ́ẹ̀ bá sì láì péjì, ẹ ó máa wà bá ti ń kàròyìn sílé ìyàwó bàbá baálẹ̀ Abímbọ́lá.
Bàbá Junior.
Akin Ọlọ́fìntúyì, ìyàwó bàbá baálẹ̀.
Níbo ni wọ́n ti rí Abímbọ́lá Akin Ọlọ́fìntúyì?
Èèyàn kan ṣáà ló jù síbẹ̀. Ẹ já kàròyìn ṣàtẹ̀síwájú, ọjọ́ ń lọ.
Bàbá Junior jẹ́ Láti inú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ tòní, gómìnà ìpínlẹ̀ Zamfara Bello Muhammed Matawalle ló ti sọ̀rọ̀ wípé lára àwọn èrèdí tí ìkógunjàlú tó sì fi gbalẹ̀ gboko lórílẹ̀‐èdè yìí ni wípé bí wọ́n bá ti fọwọ́ mú àwọn ọ̀daràn, wọn kì í ṣe ìgbẹ́jọ́ wọn, tó sì jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn akógunjàlú yìí ni wọ́n yọ̀ǹda láì ṣe wípé wọ́n ṣe ìgbẹ́jọ́ wọn bó ti yẹ. Matawalle ló sọ̀rọ̀ lọ́jọ́rú nígbà tó ń gbàlejò ikọ̀ aṣojú ìjọba àpapọ̀ tí wọ́n wá ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí ìpínlẹ̀ náà lórí àkọlù tó wáyé láwọn ìlú kan níjọba ìbílẹ̀ Anka àti Bukkuyum nípínlẹ̀ ọ̀hún. Àwọn ọmọ ikọ̀ aṣojú ìjọba àpapọ̀ ọ̀hún ní alákòóso fọ́rọ̀ ààbò, ọ̀gágun fẹ̀yìntì Bashir Salihu Magashi tó léwájú wọn. Níbẹ̀ láti rí agbanilámọ̀ràn lórí ọ̀rọ̀ ààbò fórílẹ̀-èdè yìí, ìyẹn ọ̀gágun àgbà Babagana Monguno tó jẹ́ ajagun fẹ̀yìntì, ọ̀gá àgbà nínú iléeṣẹ́ ọlọ́pàá Usman Baba Alkali. Lára àwọn tó tún kù ní àtìrí alákòóso fọ́rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá Alhaji Magari Dingyadi, alákòóso fún ọ̀rọ̀ ọmọ ènìyàn àti ìdàgbàsókè àwùjọ tó fi mọ́ ìàmójútó ìṣẹ̀lẹ̀ làlórí Sadiya Umar Farouk, pẹ̀lú olùdámọ̀ràn sí ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ ìròyìn Garba Shehu. Bákan náà, láti ìpínlẹ̀ Ondo, ìjọba ìpínlẹ̀ Ondo ti gba àwọn olùgbé níyànjú, ní pàtàkì jùlọ àwọn àgbẹ̀, láti máa fi tó ìjọba létí àti àwọn aláṣẹ tó kàn bí wọ́n bá kẹ́fín kíkẹ́ran jẹko wọn lánàá tí kò bá òfin mu, tàbí àwọn àjọ iléeṣẹ́ ọlọ́pàá, àjọ ààbò ìlú làbò ara ẹni, àjọ Àmọ̀tẹ́kùn pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò míì tó kù. Eléyìí ló di mímọ̀ pé kò sí àyè fún ẹnikẹ́ni láti ran ara rẹ̀ lọ́wọ́ ní ìpínlẹ̀ náà látàrí bí wàhálà bò bó ti fẹ́ máa fẹjú kẹ̀kẹ́kẹ́ sí ní ìpínlẹ̀ náà, lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé ìgbìmọ̀ lórí ọ̀rọ̀ ààbò ní ìpínlẹ̀ ọ̀hún láti dáhùn sí làásìgbò tó tún ṣẹlẹ̀ láàrin àwọn àgbẹ̀ àti àwọn darandaran, lẹ́yìn tó yọrí sí gbígba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn láwọn ìlú kan tó pààlà pẹ̀lú ìpínlẹ̀ Ondo àti Ẹdó. Níbẹ̀ ni ọ̀rọ̀ náà ti jáde. Alákòóso fún ìròyìn àti ìtanijí Donald Ojogo ló sọ eléyìí nínú àtẹ̀jáde ní ọjọ́rú. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti kà, ó ní kò sí ààyè fúnni láti máa ṣe ìdáàbòbò ara ẹni mọ́ tàbí láti fi ìdájọ́ sọ́wọ́ ara ẹni látàrí ìṣekúpani tó wáyé káàkiri ní ìpínlẹ̀ Ondo. Ìwé ìròyìn Punch àti Daily Trust ni mo ti rí àwọn ìròyìn náà kà láàárọ̀ òní.
Ká tó ṣojú òpólẹ̀ gba kókó ìròyìn yìí, wọ́n ní ọmọ olùkọ́ kan nílé ẹ̀kọ́ gíga fásitì ti ìlú Jos eléyìí tí fọ́nrán gbé káàkiri lórí ìkànnì ẹ̀rọ ayélujára wípé ó ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀, ìyẹn Moses Oko. Òun náà lọ́wọ́ ti bá Moses Oko lẹ́yìn tí ń ṣọmọ 20 ọdún, 20 years. Wọ́n ní ó yọ ojú ọ̀rẹ́bìnrin rẹ̀ tó sì ṣekú pa ní ìfọnáfọnṣu, tí wọ́n sì rí òkú ọ̀rẹ́bìnrin rẹ̀, ìyẹn Anthony, nílé ìtura kan ní ìlú Jos. Wọ́n ní ilé ìwòsàn tí wọ́n ti ń tọ́jú àwọn ènìyàn tí wọ́n ní àrùn ọpọlọ.
Òun náà ni wọ́n ti lọ mú Moses ní pẹ̀lú ìrànlọ́wọ́ bàbá rẹ̀ tó jẹ́ lecturer lẹ́kọ̀ọ́ gíga fásitì ti ìlú Jos, ìyẹn Unijos. Wọ́n ní nígbà tí wọ́n rí Moses Oko, ó ti gẹrun orí rẹ̀, eléyìí níbàámu pẹ̀lú fọ́nrán tí ń tàn ká lórí ẹ̀rọ ìjára. Wọ́n ní ó ti gẹrun orí rẹ̀ tó sì ń díbọ́ bẹ́ẹ̀ ni pé ó ti ní àrùn ọpọlọ, ṣùgbọ́n nígbà tí ọwọ́ ọlọ́pàá bá a, Ilé ikú ni wọ́n ti ń jẹ́wọ́ àrùn.
Ó jẹ́wọ́. Ìyà tó yà ló ní ó gba bàbá ẹni tán náà mi.
Ṣùgbọ́n wọ́n ní ọ̀nà tó gbà láti fi pa ọ̀rẹ́bìnrin rẹ̀ òun ló bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Wọ́n ní ohun tó sì dùn mọ́ nínú jù bẹ́ẹ̀ ni pé bàbá rẹ̀ òun náà ló ṣe atọ́nà bí wọ́n ṣe rawọ́ tó. 07044001067 tàbí 08174441067. Hello, ta ló wà lójú òpó?
Hello.
Ló ẹ káàárọ̀ máa o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ máa kú ètò náà, ẹ máa o.
Yes sir.
Ká ṣe kámọ̀ láti rẹ́ńdà ni o.
À ń gbọ́ yín.
Ẹ rí ìtí mo fẹ́ bá a dá síbẹ̀ ni pé àdúgbò pírẹsidẹ́ǹtì wa ń bọ̀ ní ìpínlẹ̀ Ògùn lẹ́nu. Mo wá fẹ́ rà àwọn èèyàn ìbọn bá pé kọ́ má gbà kọ́ má lè dínkù fún o. Kọ́ jọ̀ kọ́ tó lẹ́nu rẹ̀ ibi tó máa gbófin bá pé kọ́ má gbà kọ́ má gbà bẹ́ẹ̀ o. Ẹni ẹlẹ́ni kò ní lẹ́rù sọ́ ní o.
Ẹ ṣé.
Ẹ lẹ́yìn ẹ̀kẹ́dẹ̀rẹ̀ kí gómìnà wa kọ́ jọ̀ gbogbo bí bá gbé kù wa ní ìpínlẹ̀ Ògùn, bóyá ojú ọ̀nà wa ni o, kọ́ jẹ́ kó tó pírẹsidẹ́ǹtì lè sí o.
Ẹ ṣé.
Pẹ̀lú ogun elégbèmọ̀ àgúnlẹ̀sì pẹ̀lú ogun Ọlọ́run ọba o.
Ẹ ṣe àdúpẹ́.
Hello.
Hello.
07044001067. Hello.
Lójú òpó Facebook wa, Sani Serana Akínọlá Olúwarántìmí, ẹ kú ètò, ẹ kú ojúmọ́. Mo kí Ìyálẹ́kìtì àti Lòkóso. Eléyìí tí èmi fẹ́ dá sí lówùúrọ̀ yìí ní ti àwọn tí kò gba iṣẹ́ ọlọ́pàá ní gúúsù orílẹ̀-èdè wa, bó ṣe yẹ kó rí nìyẹn, torí pé kí ni ìwúrí ẹ ṣe. Bákan náà, wọ́n ní kò sí ìgbáyégbádùn fún àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá èwo ní iléègbé wọn ló ṣe é wò dáadáa? Kí ni àwọn èròjà ogun tí wọ́n kó fún wọn? Tí ẹ bá dé ilẹ̀ Ghana ní ẹ̀gbẹ́ wa ní yìí, iṣẹ́ ọlọ́pàá yóò wù yín ṣe. Tíjọba bá ti ṣetán láti tún iṣẹ́ ilé iṣẹ́ ọlọ́pàá ṣe àti láti mú ìgbáyégbádùn bá àwọn òṣìṣẹ́ ọlọ́pàá, àwọn ènìyàn yóò fínú fídọ̀ gba iṣẹ́ ọlọ́pàá. Ẹ lóò, ta ló wà ń bẹ̀?
Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ máa fojú wọn rí.
Yes sir.
Mo kí Yékìtì o, mo dẹ̀ kí Lẹ́kàn Lùkòtò. Lágbọ́ Ọlọ́run, ìṣẹ́yìn òní ló lágbọ́ Ọlọ́run.
Àmín.
Orúkọ mi ni Emmanuel Tàjọwà, ọ̀túnbalẹ̀ ìlú Àṣàkíkàrà. Ẹ tí mo fẹ́ dá síbẹ̀ lórí aláṣẹ wa tó bọ̀ wá sí Ògùn State lẹ́yìn àti ìgbà ní ayọ̀ àtàlàfíà.
Àmín.
Kí gómìnà wa kọjọba rán létí gbogbo ọ̀nà tó wà ní gbèríko lógùn State yìí. Ọ̀nà yẹn ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń ṣiṣẹ́ àgbẹ̀ oúnjẹ wa níyà. Àgbẹ̀ gómìnà wa kọ́ bá gbọ́ aláṣẹ wa tó ń bọ̀, pàápàá jùlọ lórí ọ̀nà wa láṣà gbogbo ọ̀nà ẹ̀ burú jáì. Báwo kọ́ jọ kó bá fi tó aláṣẹ létí kọ́ lè bá wa ṣe. Ẹ ṣe gidi gan, adébà látàlàfíà o.
Ẹ ṣé. Ẹ já wo. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ kú ètò.
Yes sir. Táyé tápà.
Orúkọ mi ni Olúwatósìn Àjàbalẹ̀ láti Abẹ́òkúta.
Wrong number ló mú.
Ẹ ṣé.
Ìdí yìí tèmi fẹ́ sọ sí nínú ìròyìn ẹni tí gómìnà ìgbà Ọ̀yọ́ State tó lọ, former governor tó lọ tẹ́lẹ̀. Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn olórí wa. 2023 náà ń pariwo, ẹni tí ò ní dọ̀la tó ń dọ̀la ò sì mọ́ra ẹ̀. Wọ́n bá wa tún orílẹ̀-èdè yìí ṣe ó ní nísìnyí gómìnà tó ẹni tó lọ ẹni tó ti da tọwọ́ ẹ̀ lẹ̀ o. Ó jẹ́ kán bá wa tún kọ́ńtì yìí ṣe o. Lágbára Ọlọ́run, Nàìjíríà ò ní bàjẹ́ o. Wọ́n sì gbé 2023 sílẹ̀, àsìkò sì wà. Lágbára Ọlọ́run, lájẹfẹ̀ máa máa tẹ̀síwájú. Ẹ̀ pé ètò dàbọ̀ o.
Ẹ ṣé.
Ẹlẹ́mìdé Bólú Emis, ẹ kú ojúmọ́. Ìyá Èkìtì àti Mr Lẹ́kan, yóò ṣeé ṣe fún wa, àmì. Mo bá gbogbo àwọn ọmọ ìlú Ìbàdàn kẹ́dùn ti former governor Alao Akala tí wọ́n pa ipò dà. Kí Ọlọ́run tẹ olóògbé sí afẹ́fẹ́ rere.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ọmọ, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀.
Yes ma, Janet ẹ̀ mọ́ láti ọgbẹ̀.
À ń gbọ́ yín.
Ẹ bàbá wa tó ń bọ̀, ààrẹ wa tó ń bọ̀, wọ́n á débí láyọ̀ àtàlàáfíà o.
Àmín.
Inú wa dùn kálẹ̀ o.
Ẹ ṣé. Ẹ jẹ́ á wo àtẹ̀jíṣẹ́ kan lóṣù òpó Facebook.
Gasa Dan Olú Ọ̀nàsànyà, ẹ káàárọ̀. Abímbọ́lá, ẹ kú iṣẹ́ takuntakun. Bí a ṣe ń gbọ́ ti àwọn bàbá àgbàlagbà tí wọ́n ń jáde láti fi èròǹgbà wọn hàn láti du ipò ààrẹ ní ọdún 2023, kí àwọn ọ̀dọ́ tí ó bá wù náà láti díje náà tètè bọ́ síta kí wọ́n fojú hàn kí a lè mọ ibi tí à ń lọ lásìkò àtúní bọ́ sọ́wọ́ one chance ní 2023. Thank you, ẹ ṣé àdúpẹ́.
Ní ìbàyìí náà láòrèdè lórí àkọ́tún ìròyìn tuntun tẹ̀dọ̀ nírọ̀lẹ́ òní, ní òwúrọ̀ òní òjàre.
Ìrọ̀lẹ́ òní.
A ó tún láǹfààní láti pàdé lórí àkọ́tún ètò Ojú Abẹ nírọ̀lẹ́ òní pẹ̀lú tí ní tòótọ́ Lẹ́ẹ̀kan Àdèrègbè tani àlejò omi ọ̀rọ̀ wo la ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ìpàdé di aago 5 nírọ̀lẹ́ táwọn máa pàdé. Títí ìgbà náà ńkọ́, orúkọ tèmi ò tí ì padà, Lẹ́ẹ̀kan Àdèrègbè lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan lókòso Ìsẹ́yìn odò ní mí, ọmọ ìbẹ̀dìmọ̀ kó dìgbà.
Gbogbo àtẹ̀jíṣẹ́ tá a rí lójú òpó Facebook wa, àkókò ní ògbà wá lọ ààyè láti máa kà wọ́n. Ẹ̀ṣẹ́ àdúpẹ́. Abímbọ́lá Akin Ọlọ́fìntúyè Ìyá Èkìtì lórúkọ tẹ̀mí jẹ́. Ire àtayọ̀ láòtó fi pàdé.